And you can submit today. In fact, we would like you to submit today. But if you are still praying about what you want to, give the Lord, you can go with the form and you can get back to us through your vicar. We are going to make a photocopy after you have submitted and give you back a copy, because we also want you to have a copy that will remind you before December. And let me also say this, that even after this year, as many as we want to continue to make a covenant with the Lord can continue. I am not the kind of person that will always want to raise fund for the sake of raising fund. I spiritualize everything the Lord shows me. Since this is our vision this year, and I pray that the Lord will make it a channel of blessing to you. And as you participate, we are still going to extend this to the generality of our membership through some post-synod teachings through our vicars, our pastors, so that people will understand what we are talking about and they will also participate in what we are talking about. So let us fill it and return it to our office. But let us remember to put our phone number so that we'll be able to contact us. Some of us have been asking for account number. I've asked them to project it. It shall be projected on the screen. And it is an account that we dedicated solely for this and God's initial this. God bless you in Jesus' name. The Deputy Chancellor, Honorable Dayo.
I want to request that our PRO, Mr. Kunle Adeyemo, should kindly come here. It's time to launch the presidential address of our Lord Bishop. Mr. Kunle Adeyemo, please. The account number will soon be projected. We will see. Okay. It is not there. It will come back. It will come back. Please, we are ready to receive donations across the churches from delegates of Synod and other bodies. Otunba Loke, we are waiting for you. A group of people are paid. As we await those who are coming for donations, the Lord has graciously given Mr. Bode Adediji the privilege of giving his own goodwill message as one of our hosts in our diocese. Mr. Bode, sir.
Praise the Lord. Our Lord Bishop, You know, I know what's contained there, but if you compel me to say the way it is written, then the problem starts. What I want to say about Kabiyesi is that when the righteous reign, the society or the people, they prosper. And when the wicked reign, they wallow. Kabiyesi, you have impressed me today about your reference to the Bible and what you are doing for our town and for this community.
I want to thank the House of Clergy, the House of Laity,
When we are called to come and chair the function of this nature, I only do it as a representative of the people of Ada. And I thank God for this. What I sense, I wouldn't want my name or my family name to become the arrowhead of everything. It is to give a due respect to this community that first and foremost trained me. And when I look at this church, the paper prepared by the church today, I saw one name that was conspicuously missing. And I must say, with all due respect, he must remember as one of the pillars of this church, and that is the late Venerable J.O. Ojo. When we were in Form 1, this gentleman, the principal, would take all of us as carrier of book to go and build this tower. Anyone who went to secondary commercial grammar school knew that. There was no money to build this church on that tower. One come at the age of 16, 18, 14, and build it. So if you have passed through this process, it will be totally unusual for you to stand up today and say, okay, I am the one holding the synod in Ada. Other people are the one holding the synod.
Apart from the bishop and the clergy house and the laity, I must repeat what I have said about Venerable Olabode. Again, when you have a leader, you can go and sleep. If you don't have a leader, you have a problem. In fact, the central problem this country has today, across all the spectrum, is lack of visionary leadership. The day we get good leaders everywhere, from the house level, church level, state level, national level, we can go and sleep. Thirdly, I was asked to contact all our friends and relations for this, and they have responded to your church, I mean to our church here today. At the appropriate time when we are doing the launching, I may not be able to mention all their names, but through the grace of God, they have responded. My own conclusion is that we pray to God that this synod has been a success.
What we are doing today, I will appeal to my family that we continually identify with the Synod of Anglican Church, wherever it is being held. Thank you so much. God bless you all.
My Lord, there are representatives of Baba Fakpe, the Most Reverend Dr. Olushina Fakpe, the Assistant Bishop of Remo, here, and they have given us the full message of Baba and the entire Diocese of Remo. On behalf of the Lord Bishop, we acknowledge your goodwill and we also pray for you that the Lord grant you traveling mercies back home in Jesus' name. My Lord, we have received donation from the following members of your diocese. Chief Jimoh Brahima, 25,000 naira. Chief Dr. Femi Oladimeji, 25,000 naira. Mr. Kadedele, 25,000 naira. Chief O. Ibikunle, 5,000 naira. Evangelist Major Retired S. Olawoyin, 5,000 naira. Pa S.B. Olorunfemi, 5,000 naira. Architect Femi Akinmolayan, 5,000 naira. Chief Kayode Olawale, 5,000 naira. Evangelist Sonny Adebayo, 5,000 naira. Right Honorable Niyi Owolade, 25,000 naira. Ọ̀túnba Abiola Olókè, 50,000 naira. Dr. S. Oladipo, 20,000 naira. Evangelist Mrs. Oluremi Wilson, 5,000 naira. Making a total of 205,000 naira. My Lord, from Akoko Akunu, Ondo State, your church, your nativity, St. Andrew's Anglican Church, Akunu Akoko, with a donation of 30,000 naira, 30,000 naira. The women organization Order and Mama Bishop has made a donation of 100,000 naira, 200,000 naira, 200,000 naira. To double what I've said, 200,000 naira. Then, Association of Evangelists, Diocese of Osun, Anglican Communion, 10,000 naira.
Praise God. Ìyẹn kéré o. Praise God. Ọmọ ìgbàlà tínú ẹ̀ bá dùn torí pé ìlú Adà ló wà yìí tó dẹ̀ tí bá Ọlọ́run dá májẹ̀mú covenant pé àní máa wà ní sínọ́ọ̀dù lọ́dún yìí tó sì wà mí kọ́ kí hallelujah. A ṣe ń bọ̀ ní à ń jíbọ̀ díẹ̀díẹ̀, ẹ má bínú, my love, a ṣe ń jíbọ̀ díẹ̀díẹ̀. Ṣé ẹ rí kinní kan tí mo fẹ́ sọ bí? Ẹ má ti jókòó ẹjọ́ o. Bínú rẹ̀ bá dùn kó bá mi gbé Jésù ga o. Ó kéré méjì méjì péré. Ẹ máa wọ ẹni arúgbó akérò bọ́n ṣe ń jó. Bínú rẹ̀ bá dùn kó bá mi gbé Jésù ga o. Yéé ah ah ẹ jókòó. Mo bá bàbá wa bíṣọ̀bù, the Right Reverend Dr. Olúṣọlá Gbénga Babátúndé ọba ayé àti màmá. Mo sọ ní ọjọ́ Sunday, mo ní mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹni ẹlẹ́ni ọ̀gbà ṣe yín ṣe. Kì í ṣe pé a fi yín ṣe ẹlòmíì tàbí a fi ẹlòmíì ṣe yín. Ẹ̀yin náà lè darí sínọ́ọ̀dù yìí lágbára Ọlọ́run, ẹ̀ túbọ̀ mọ̀ darí ẹ̀ síwájú àtiwájú sí ni. Ẹ jẹ́ ká ti ọwọ́ bọ àpò ká mú un tó dáa ká mú jáde. Ẹ rí i pé láti bí oṣù méjì mẹ́ta ní tí bá dé bíṣọ̀bù kọ̀tà rí pé tẹ́ bá ní bàbá ń kọ́ máa ní à wọ́n ń bọ̀ wọ́n wà ohun tí wọ́n ń kọ rèé o. Ó dà bí ọ̀dà ẹ sọ̀rọ̀, ṣó dà bí ò dáa, ṣó tù wá lára bí ò tù wá lára? Ṣé ẹ mọ̀ bàbá wa ti sọ ní tẹ́ ẹ bá ti rí adarí tó dáa, àwọn ọmọ ẹ̀yẹ ó ṣe kí ni? Olórí Bọ́lá Oyèwálé Mọ́tàmí tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ mọ̀mọ́ ọba lọ́la ń kọ́.
Wọ́n lọ wá. Ẹ bá mi fún ọ ní àtẹ́wọ́. Wọ́n fún wa ní bá wọn ká ẹnìkan mọ́ bá ń ká èèyàn méjì ó jẹ́ four man, ẹnìkan four man ó jẹ́ wọ. Wọ́n fún wa ní ₦10,000. Bá fún màmá látẹ́wọ́. Àtẹ́wọ́ yẹn ò tó fún màmá o. Ẹ ṣeun. Òkè Ọ̀ṣun Anglican Diocese, ₦100,000. Ẹ bá fún ọ ní àtẹ́wọ́. Láti Òkè Ọ̀ṣun lọ́hùn-ún, ₦100,000. Bá fún ọ látẹ́wọ́ lẹ́ẹ̀kan sí i. Kí ní àwọn wọlé? Kò wọlé. Ẹ jẹ́ ó wọlé, ẹ jẹ́ ó wọlé. Ẹ láti bí oṣù 3 ni bàbá ti ń gbé tán sí ń gbé tán sí ń gbé. Bàbá lóyún o, wọ́n lóyún, wọ́n dìlíbà ẹ̀ lónìí àbí wọ́n dìlíbà ẹ̀? Ẹ má sọ fọkùnrin lóyún, ọkùnrin náà máa lóyún, máa lóyún. Oyún tí bàbá ní, wọ́n bí láyọ̀ àtàlàáfíà. Ẹ bá ń kí hallelujah. Kí ni àwọn ò wá ní? Mi ò rí nǹkan kan sọ mọ́ bẹ́ẹ̀ bọ̀ jẹ́ làdí ẹ̀yìn náà. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ló ti bí o. Legal officers of the diocese. Ṣé sọ àbí mọ́ sọ? Àwọn amòfin ni wọ́n. Gbogbo nǹkan tá à ti ń ṣe ní Anglican diocese tòfin tòfin ní ₦100,000. Ẹnìkan ló sọ ọjọ́ kan, ó ní gbogbo ṣọ́ọ̀ṣì tó ṣe pé wọ́n máa ń tẹ̀lé òfin àti ìlànà, ó ní kò sí èyí tó dàbí Anglican diocese. Ẹ jẹ́ àfúrà wa láti wọ́. Ẹ ṣeun. Ó dà, ó dà, ó dà, ẹ mú wá, ẹ mú wá, ẹ mú wá, ẹ mú wá. Ẹnjìnìà Káyọ̀dé òní, ₦5,000. Bá fún ọ láti wọ́. Ó ṣe pa títí ní báyìí ní egun ní lọ. ₦5,000 fún ọ láti wọ́ lẹ́ẹ̀kan sí. Ìyá wa fàṣọlẹ̀ wò mí pé títí ní báyìí. Bẹ́rẹ̀ bu Ọlábọ̀dé, mo kí n pé ẹ kú oríire. Ẹ ohun èèyàn ló mọ Ọlọ́run. Ẹ rí i pé wọ́n sọ̀rọ̀ Venerable Ọlábọ̀dé, wọ́n ní adarí rere ni wọ́n. Lágbára Ọlọ́run, èṣù ò ní sì darí o. Ẹ bá ń ṣàmì àdúrà. Ẹ ṣàmì àdúrà. Mo lẹ́yìn tí ṣàmì àdúrà. Ẹ mo ṣẹ̀gbọ́ tí nìyẹn. Ẹ mọ Venerable Ọlábọ̀dé ni ọ̀yán ni wọ́n, ọ̀yán lèmi náà. Ẹ bá mú aláàtẹ̀wọ́. Àdúpẹ́ lọ́dọ̀ ọmọ ẹni ò ní ṣèjú bẹ̀bẹ̀rẹ̀ kábílẹ̀ kẹ̀sí tọmọ ẹlòmíì àbí tẹ́nítẹ́ní. Ẹ ṣeun. Venerable fún àsọlẹ̀ ọ̀yán làwọn náà, ọ̀yán ni wọ́n. Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Venerable and Mrs. Ọ̀jẹ́ládé, ₦10,000. Ẹ bá fún ọ ní àtẹ́wọ́. Venerable and Mrs. WSA ẹ̀gbẹ́jà Ọ̀jẹ́ládé. Ṣé ìbínú pé mo bá yín lónìí pè lóko? N ò tó bẹ́ẹ̀ o. Ẹ ṣeun. Ó yá, ó yá, ẹ má jẹ́ òtútù, ẹ má jẹ́ òtútù, ẹ má jẹ́ òtútù, ẹ má jẹ́ òtútù. Dean Chief Engineer T.O. Oyediran, ₦10,000. Bá fún ọ ní àtẹ́wọ́. Mo rò pé Engineer T. Oyediran ti Cathedral ní bá fún ọ látẹ́wọ́ lẹ́ẹ̀kan sí i. Venerable and Mrs. O.O. Ojo, ₦10,000. Bá fún ọ ní àtẹ́wọ́. Diocese of Osun Anglican Communion from All Souls Anglican Church, ₦100,000. Ẹ mọ̀ pé àjòwú bí lónìí, All Souls àti Cathedral, àjòwú bí lónìí, àjòwú. Ẹ mo sì ń retí ti Cathedral náà. Ẹ àjòwú díẹ̀, àjòwú díẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Venerable mi wà. Venerable and Mrs. Ojo, ₦10,000.